Aburú tí ó wà nínú àṣìlò oògùn ní àwùjọ, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́, ni ó jẹ́ ohun tí ó ń kan àwọn tó lẹ́ẹ̀kan ní ominú láàrin àwùjọ ilẹ̀ Nàìjíríà. Àjọ Ìṣọ̀kan Àgbáyé ni ó ṣe àkójọpọ̀ tí wọ́n sọ pé àṣìlò oògùn láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti àárín ọdún 5 sẹ́yìn ni ó lé ní mílíọ̀nù 14 àwọn èèyàn tí wọ́n ń ṣi oògùn lò. Nítorí ìdí èyí ni àwọn tí ó lẹ́ẹ̀kan tó fi dórí Olówu ti ìlú Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, nínú àjọ àgbékalẹ̀ tí wọ́n gbé láti ṣe ètò fún ìgbógun ti àṣìlò oògùn yìí ni wọ́n ṣe ètò náà láti rí i dájú wípé wọ́n ṣe kòkáárí ìpolongo àti sísọ fáwọn èèyàn nípa àṣìlò oògùn láwùjọ. Olùdásílẹ̀ Solace Foundation tó tún jẹ́ Olówu ti Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá pẹ̀lú olórí rẹ̀ Aminat Mátẹ̀mílọ́lá ni wọ́n ní ìgbàgbọ́ wípé ó yẹ kí àwọn tó lè kàn fi ọwọ́ sowọ́pọ̀ ní àkókò yìí láti lè mú ẹ̀dínkù bá irú ìṣòro náà.
Oògùn olóró yìí ó máa ń sábà di ohun tí ó máa ń da àárín ẹbí, àárín ìlú, ó máa ń dàrú nípa àṣìlò.
Oògùn olóró yìí ò kò dáa o, ó ń pa ẹni, ó ń da ọpọlọ àwọn èèyàn rú.
Fún olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀, Abdullahi Abdulrazak, àti àwọn ẹlòmíràn tí wọ́n jọ jíròrò lórí ètò ọ̀hún tí àkórí rẹ̀ jẹ́ jíjá ẹ̀wọ̀n àti ìgbógunti ọ̀nà láti lè má ṣe jẹ́ kí ó wáyé àti ọ̀nà láti ṣe ìtọ́jú àwọn tí wọ́n bá ti lùgbàdì ìṣòro yìí láwùjọ.
Ìgbẹ̀yìn ẹ̀ ò da o. Ẹ tó bá ti bẹ̀rẹ̀ a kò ní mọ̀ tó máa parí sí o. Tí ẹ máa rí wọn tó bá ti mú náà ẹlòmíì akọ máa lọ bá akọ ṣubú sínú gọ́tà.
A lè máa lo oògùn olóró tàbí ká máa rán wọn láti lọ rà á, ká sọ pé kán máa lò. Àwọn ọmọ wa bó ṣe wà yẹn, ohun tá à ń ṣe ni wọ́n máa ń wò.
Tí a bá mu oògùn olóró, oògùn olóró máa ń ba ayé ẹni jẹ́ ni o. Tí wọ́n bá sọ fún yín pé kẹ́ wá gbà, kẹ́ sọ pé ẹ ò ṣe kí ni o, ẹ ò gbà.
Àwọn akópa ni wọ́n sọ nípa àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún láti lè borí ogun yìí ní pátápátá láwùjọ. Àwọn tó lè kàn sọ pé kí wọ́n túbọ̀ máa ṣe ìpolongo àti ìlanilọ́yẹ̀ láàrin àwọn èèyàn látọwọ́ àwọn aṣáájú láwùjọ fún ọjọ́ iwájú tí ó dára ní orílẹ̀-èdè yìí.